Tá a bá ka Bíbélì èdè Gẹ̀ẹ́sì, nǹkan tó sọ ó ní, "Shall men give unto your bosom good measure, pressed down, shaken together, shall men," human beings, àwọn èèyàn, kò sọ pé Ọlọ́run, "shall men give unto your bosom."
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ já tẹ̀síwájú nínú ìwé Lúùkù orí ìkẹfà tí a ti ń ṣàlàyé fún bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn. A ó rí i pé nínú ìwé Lúùkù orí ìkẹfà yẹn, Jésù Kristi ti ń sọ nípa wípé kí a fẹ́ àwọn ọ̀tá wa. Ó ń sọ nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ẹlòmíràn. Ó ń sọ nípa wípé àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní fẹ́ràn wa, tó jẹ́ pé wọ́n ó fi wá ré, àwọn tó jẹ́ pé wọ́n ó kórìíra wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì sọ nípa nǹkan tí ó yẹ ká ṣe tí àwọn èèyàn bá ṣe bẹ́ẹ̀ fún wa. A ti ṣàlàyé yẹn ní ìjẹta, a ṣàlàyé ẹ̀ náà lánàá nínú ẹ̀kọ́ tàná. Nítorí náà lónìí a ó tẹ̀síwájú nínú àwọn àlàyé tí Jésù Kristi ń ṣe. Nǹkan míì tí Jésù Kristi tún sọ, ẹ̀já ṣe àyẹ̀wò rẹ̀. Ẹ̀já wo inú ìwé Lúùkù orí kẹfà yẹn. Lúùkù orí kẹfà, máa ka ẹsẹ̀ 37, ìyẹn ní ẹsẹ̀ ìkẹtàdínníogójì, àmọ́ sì ka ẹsẹ̀ 38 náà. Ó ní pé ẹ má ṣe dáni ní ẹjọ́, a kì yóò sì dá yín ní ẹjọ́. Ẹ má ṣe dáni ní ẹ̀bi, a kì yóò sì dá yín ní ẹ̀bi. Ẹ dáríjìn, a ó sì dáríjìn yín. Ẹ fi fúnni, a ó sì fi fún yín. Òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀ àti àmì pọ̀ àkúnwọ́sílẹ̀ ni a ó wọ̀n sí àyà yín. Nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó padà fi wọ̀n fún yín. Hallelujah. Níbẹ̀ yẹn, ẹsẹ̀ tí mo kà tán ní ìsìn, ẹsẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa ni. Ká tó tẹ̀síwájú láti lọ ṣàlàyé ẹsẹ̀ yẹn, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ wa wípé tí Ọlọ́run bá fẹ́ fún wa ní nǹkan, ǹjẹ́ Ọlọ́run ó retí wípé àfi tá a bá kọ́kọ́ fún òun ná kó tó fún wa ní nǹkan yẹn? Àwa náà mọ̀ ìdáhùn rẹ̀ wípé tí Ọlọ́run bá ń retí wípé tá a bá kọ́kọ́ fún òun ní nǹkan lòun ó tó fún wa ní ohunkóhun tó ń bá fẹ́ fún wa, a jẹ́ wípé a lè pè ní oore ọ̀fẹ́, a sì lè pè ní àánú. Nítorí pé oore ọ̀fẹ́ tàbí àánú Ọlọ́run tàbí ìṣeun Ọlọ́run, ó jẹ́ ohun tó jẹ́ pé èèyàn ò lè ní ohun àmúyẹ fún. Nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé you cannot qualify for it. Yẹn ni pé èèyàn ò lè ní ohun àmúyẹ fún nǹkan yẹn. Tá a bá ti ṣe nǹkan tó jẹ́ wípé òun ló pe iṣẹ́ Ọlọ́run wá, iṣẹ́ Ọlọ́run yẹn nínú ayé wa, a lè pè ní oore ọ̀fẹ́ nítorí pé a ti san nǹkan kan sílẹ̀ fún. Nítorí náà, fún nǹkan láti jẹ́ oore ọ̀fẹ́, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a san nǹkan fún. Ó ní ìdí ẹ̀ tó jẹ́ kí n béèrè ìbéèrè yẹn. Ìdí ẹ̀ tó jẹ́ kí n béèrè ìbéèrè yẹn ní ẹsẹ̀ 38. Màá tún ẹsẹ̀ 38 kà. Ó ní pé ẹ fi fún ni, a ó sì fi fún yín. Òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀ àti àmì pọ̀ àkúnwọ́sílẹ̀ ni a ó wọ̀n sí àyà yín. Nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó padà fi wọ̀n fún yín. Mo mọ̀ pé ẹsẹ̀ yẹn ó jẹ́ ẹsẹ̀ tó jẹ́ wípé a máa ń lò lọ́pọ̀lọpọ̀ tá a bá fẹ́ sọ nípa bí Ọlọ́run ṣe máa ń bùkún yàn. Wípé tí a bá fi fún yàn, tá a bá fi fún ni, wípé àwa náà a ó rí gbà látọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. Màá sọ ìdí ẹ̀ tó fi jẹ́ bẹ́ẹ̀ ni, màá sì sọ ìdí ẹ̀ tó fi jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ní àkọ́kọ́, mo fẹ́ sọ fún wa wípé kò sí nǹkan tí ó lòdì sí wípé Ọlọ́run ń bùkún yàn nínú Bíbélì. Ọlọ́run máa ń bùkún yàn. Ọlọ́run máa ń pèsè. Ọlọ́run máa ń fi ojú rere rẹ̀ hàn nípa àwọn nǹkan tí a nílò nípa ti ara. Bẹ́ẹ̀ ni, ó wà lára iṣẹ́ Ọlọ́run. A lè gbàdúrà fún Ọlọ́run, á sì ṣe. Ṣé ẹ mọ̀ pé Jésù Kristi gan gbà tó náà ó san owó orí fún Késárì?
Ọlọ́run bùkún nípa wípé Ọlọ́run pèsè owó yẹn láti ẹnu ẹja. Ìyẹn ni pé nípa agbára Ọlọ́run, Ọlọ́run lè lo agbára rẹ̀ láti bá ìní wa pàdé. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Àti wípé jù bẹ́ẹ̀ lọ gan, ju wípé Ọlọ́run ń bá ìní wa pàdé lọ, Ọlọ́run lè fún wa ní ìlọsíwájú tàbí ìgbéga nípa ọrọ̀ ajé wa, nípa ètò ìṣúná wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ẹ já wo ìwé Genesis, ìwé Genesis orí 24, ìyẹn ní orí 24, ẹsẹ̀ 35, ìyẹn ní ẹsẹ̀ 35, Genesis 24 verse 35. Ó ní pé Olúwa sì ti bùkún fún Olúwa mi gidigidi, ó sì di pípọ̀, ó sì fún un lé àgùntàn àti màálù àti fàdákà àti wúrà àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin àti ìbákasẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́. A ó rí i pé bí báyìí, Eliasa ti Damasku, ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ Abrahamu tí Abrahamu rán sí Mídíánì ní ilé ẹ̀gbọ́n rẹ̀ láti lọ fẹ́ ìyàwó fún Ísákì ọmọ rẹ̀. Òun ló ń sọ nǹkan tá à ń sọ yìí. Ó ń sọ nípa Abrahamu, bí Ọlọ́run ti bùkún fún Abrahamu. Lóòótọ́, ìbùkún tí Ọlọ́run bùkún fún Abrahamu, ọ̀pọ̀lọpọ̀ ìfarahàn ìbùkún yẹn nípa ti ẹ̀mí ni, nítorí pé nípa ìbùkún yẹn náà ni Jésù Kristi gan náà fi wá láti wá kú fún wa. Nípa ìbùkún tọ́lọ́run bùkún fún Abrahamu ni. Ṣùgbọ́n nínú ayé Abrahamu gan gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run sì bùkún náà nípa ti ara. Gẹ́gẹ́ bí Eliasari ti sọ, ó sọ pé Ọlọ́run sọ Abrahamu di pípọ̀, ó sì fún un ní àgùntàn àti màálù àti fàdákà àti wúrà àti ìránṣẹ́kùnrin. Nítorí náà, àwọn ìbùkún nípa ti ara téèyàn lè fojú rí, téèyàn lè fọwọ́ kàn, àwọn ni Ọlọ́run fún Abrahamu, ó sì jẹ́ nípa agbára Ọlọ́run. Nítorí náà, a ti fi yé wa wípé Ọlọ́run máa ń bùkún onígbàgbọ́ nípa ti ara. A lè gbàdúrà fún àìní wa, Ọlọ́run ó sì bá wa pàdé ní ibi àìní wa nípa pípèsè fún wa. Gẹ́gẹ́ bí Sáàmù Dáfídì ṣe sọ, ó ní pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ìyẹn ni pé ní ìwọ̀n ìgbà tó yẹ pé a bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, a lè gbà á gbọ́ fún àwọn nǹkan tá a nílò, kò sí àríyànjiyàn ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹsẹ̀ tá à ń gbéyẹ̀wò gan, ó ló ń sọ fún wa wípé fífúnni a ó sì fi fún ọ. A sì sọ wípé Ọlọ́run yìí dúró wípé ìgbà tó bá fi fúnni, bóyá o fi fún òun ni o tàbí o fi fún ẹlòmíràn, lòun ó ṣẹ̀ṣẹ̀ bùkún wọn. Rárá. Ẹ rí i pé ẹ já lọ wo ìwé Matthew, ẹ já lọ wo ìwé Matthew orí 5, ìwé Matthew orí 5, ká wo ìhùwàsí Ọlọ́run ń bẹ̀ níbi tí a ti kà tẹ́lẹ̀ nígbà tá à ń sọ nípa pé ká fẹ́ràn àwọn ọ̀tá wa, tí nǹkan tí Jésù sọ. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 45 yẹn ní ẹsẹ̀ 45. Ó ní kí ẹ̀yin kí ó lè jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run. Nítorí báwo ni nǹkan tí bàbá wa tí ń bẹ ní ọ̀run máa ń ṣe? Kí ni nǹkan tí bàbá wa tí ń bẹ ní ọ̀run máa ń ṣe? Ẹ wò ó. Ó ní pé nítorí tí ó ń mú òòrùn rẹ̀ hàn sára ènìyàn búburú àti sára ènìyàn rere, ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti aláìṣòótọ́. Kò sí èmi mo sọ bẹ́ẹ̀, Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní pé ó ń ṣe kí ni o? Ó ń ran òòrùn rẹ̀ sára èèyàn búburú àti sára èèyàn rere. Ó ń rọ̀jò fún olóòótọ́ àti aláìṣòótọ́. Ìyẹn ni pé kì í ṣe pé nǹkan kan wà tọ́lọ́run ń retí wípé ìgbà tá a bá tó ṣe é ni òun ó ṣẹ̀ṣẹ̀ tó bùkún wa. Kí wàá nìtumọ̀ ẹsẹ̀ yìí, ẹsẹ̀ Bíbélì tá à ń gbé yẹ̀wò tó sọ wípé fífúnni a ó fi fún ọ? Ẹ jẹ́ ká wá ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹsẹ̀ Bíbélì yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ wípé kì í ṣe ẹsẹ̀ Bíbélì tí wọ́n dákọ wípé ìyẹn ni pé tó jẹ́ wípé gbólóhùn yẹn nìkan ni wọ́n kọ síbẹ̀. Nǹkan kan wà tí Jésù sọ tó yẹ pé Jésù sọ nǹkan yẹn débẹ̀. Tá a bá wo nǹkan tí Jésù sọ débẹ̀, gbólóhùn tá à ń ṣàlàyé yìí, tá à ń gbìyànjú láti ṣàlàyé yìí, yóò ráàyè yé wa dáadáa. Ẹ já wo nǹkan tí Jésù sọ débẹ̀. Ẹ já bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 37, ìyẹn ní Lúùkù orí 6. Ó ní ẹ má ṣe dáni lẹ́jọ́, a kì yóò sì dá yín lẹ́jọ́. Ó ní pé ẹ má ṣe dá yín lẹ́jọ́, a kì yóò sì dá yín lẹ́jọ́. Ó ń sọ pé ká má dá àwọn míì lẹ́jọ́. Tí wọn ò tá a bá dá wọn lẹ́jọ́, wọn náà ò ní dá wa lẹ́jọ́. Ó wọn ò ní dá wa lẹ́jọ́ tá a bá dá wọn lẹ́jọ́. Ó ní pé ẹ má ṣe dáni lẹ́bi, a kì yóò sì dá yín lẹ́bi. Tẹ́ ẹ̀ bá dá ẹlòmíì lẹ́bi, àwọn náà ò ní dá yín lẹ́bi. Ẹ dáríjì, a ó sì dáríjì yín. Wípé tá a bá dáríjì wọ́n, a ó gbà wá náà ó rí ìdáríjì, á ṣe kíni o, a ó rí gbà. Ó ní pé ẹ fi fún ni, a ó sì fi fún yín. Nítorí náà verse 37 yẹn, ẹsẹ̀ 37 yẹn, kí ló ń sọ? Ó ń sọ nípa ìdájọ́. Àbí ó sọ pé ẹ má ti dá yín lẹ́jọ́, ká má bàa dá yín lẹ́jọ́. Ó ń sọ nípa ìdájọ́, nǹkan tá a ṣe fún àwọn ẹlòmíì, nǹkan tá a ṣe fún àwọn ẹlòmíràn, nǹkan tó ń sọ, nǹkan tí ò fẹ́ ká ṣe fún ẹlòmíràn ní verse 37 tí ó kọ́kọ́ sọ fún wa. Kí ni nǹkan tí ò fẹ́ ká ṣe fún ẹlòmíràn? Kò fẹ́ ká dá wọn lẹ́jọ́, kò fẹ́ ká dá wọn lẹ́bi, ó fẹ́ ká dáríjì wọ́n. Nǹkan tá a rí ní verse 37 yẹn. Nítorí náà ó ń sọ nípa nǹkan tá a ṣe fún ẹlòmíràn, nǹkan tó ń sọ lọ́wọ́ nìyẹn. Ẹ jẹ́ ká wá kàwọ́ verse 38. Ó ní pé ẹ fi fún ni. Ó ti kọ́kọ́ sọ pé ẹ dáríjì ní verse 37. Ẹ má gbàgbé pé inú gbólóhùn kan náà ni, kò ń ṣe pé wọ́n nígbà tí wọ́n kọ́, wọn ò dá sí ẹsẹẹsẹ, wọn ò dá sí verse by verse bá a ṣe ń kà ní ìsìn. Nítorí náà wọ́n sọ papọ̀ ni. Bó ṣe sọ pé ẹ má ṣe dáni lẹ́jọ́, ẹ má ṣe dáni lẹ́bi, ẹ dáríjì, bẹ́ẹ̀ náà ló tẹ̀síwájú pé ẹ fi fún ni. So àwọn wo ló sọ pé ká fi fún ẹlòmíì? Torí pé gbogbo nǹkan tó ti ń sọ bọ̀, àwọn nǹkan tá à ń ṣe fẹ́lòmíì ni. So verse yìí kò ń ṣe verse bí wọ́n ṣe ń fowó sílẹ̀ ní chọ́ọ̀chì. Kò sọ pé ká gbogbo àwọn nǹkan tó ti ń sọ bọ̀ láti verse 37, kò séyìí tó ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn ń ṣe fún Ọlọ́run ń bẹ̀. Nǹkan téèyàn ń ṣe fún ẹlòmíì ló ń sọ nígbà ní verse 37 yẹn. Ó wá sọ dé verse 38 níbi tó sọ pé ó ní ẹ fi fún ni. Nítorí náà àwọn ẹlòmíì náà ló sì ń sọ fún, ló sì ń sọ pé ká ṣe é fún. Nǹkan tó ń sọ pé ká ṣe fún wọn àti nǹkan tó ń sọ pé ká má ṣe fún wọn tó ń sọ bọ̀, òun ló sọ débẹ̀ yẹn wípé ẹ fi fún ni, a ó sì fi fún yín, a ó sì fi fún yín. Òṣùwọ̀n dáradára àkìmọ́lẹ̀ àti àmì pọ̀ àkúnwọ́sílẹ̀ ni wọ́n ni a ó wọ̀n sí àyà yín. Sẹ́mi pé nígbà tó sọ pé ni a ó wọ̀n sí àyà yín, ó ṣeni láàánú pé Bíbélì èdè Yorùbá ló sọ ló jẹ́ kó dàbá yẹn. Tá a bá ka Bíbélì èdè Gẹ̀ẹ́sì, nǹkan tó sọ ó ní shall men give unto your bosom good measure, pressed down, shaken together, shall men, human beings, àwọn èèyàn, kò sọ pé Ọlọ́run, shall men give unto your bosom. So gbogbo nǹkan tó ti ń sọ bọ̀ tẹ́lẹ̀, tó o bá ṣe léyìí fáwọn èèyàn, àwọn èèyàn ó ṣe báyìí fún ẹ ní nǹkan tó ń sọ bọ̀ tẹ́lẹ̀. So ìbáṣepọ̀ wa láàárín ìbáṣepọ̀ láàárín àwa àti ẹlòmíràn ní nǹkan tó ń sọ. Kò ń ṣe pé bóyá ó ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ẹlòmíràn. Ó sọ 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 nípa bó ṣe yẹ ká fi Kristi hàn níwájú wọn, bó ṣe jẹ́ kí wọ́n mọ Ọlọ́run nípasẹ̀ wa. Ó wá dédé stop lẹ́ẹ̀kan, ó wá bẹ̀rẹ̀ sí sọ nípa ọrẹ nínú ìjọ. Ẹ rí i pé kò irú ìtumọ̀ bẹ́ẹ̀ ò fọgbọ́n yọ. Nítorí náà kò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, kò sí nǹkan kan ńbẹ̀ yẹn tó ní ṣe pẹ̀lú owó. Ẹ rí i pé gbogbo bàtà kà ká tó kà débẹ̀, tẹ́ bá tó ka àwọn ẹsẹ̀ tó wà ńbẹ̀ lẹ́yìn ẹsẹ̀ yìí, ẹ ní rí nǹkan kan tó farajọ owó ńbẹ̀. Mi ò sọ wípé kì í ṣe nǹkan tó tọ́ láti fowó sílẹ̀, ó tiẹ̀ ojúṣe wa tiẹ̀ ni, kì í ṣe pé ó tọ́ nìkan, ojúṣe wa ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti fi owó sílẹ̀ nínú ìjọ Ọlọ́run, láti ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ nínú ìjọ Ọlọ́run, ojúṣe wa ni. Ṣùgbọ́n kò ń ṣẹ̀ṣẹ̀ tá a lò fún láti ṣàtìlẹ́yìn fún un lélẹ̀. Ó ní àwọn ẹsẹ̀ Bíbélì tó pọ̀ yanturu tó jẹ́ wípé a lè fi ṣàtìlẹ́yìn fún yẹn. Ṣùgbọ́n tá a bá fi irú ẹsẹ̀ báyìí ṣàtìlẹ́yìn fún, a ti ṣe àṣìtúmọ̀ Bíbélì nìyẹn. Nítorí pé nǹkan tí wọ́n ń sọ níbẹ̀, ìbáṣepọ̀ láàárín èèyàn méjì, láàárín àwa àtàwọn aláìgbàgbọ́ ni wọ́n sọ débẹ̀. Ìkíní. Èkejì, ó ní pé ó tún ń sọ nípa bó ṣe yẹ ká fi Kristi hàn láàyè yìí láàárín àwọn ènìyàn. Ẹ rí i pé tá a bá fọwọ́ síbẹ̀ yẹn, tá a bá lọ ka Mátíù orí 5, níbi tó jẹ́ pé nǹkan kan náà, ìtàn kan náà ni Mátíù ń kọ sílẹ̀. Ẹ rí i pé ó gbà wá níyànjú náà ká fi Kristi hàn níwájú àwọn ènìyàn. Ó ní pé verse 45, Matthew 5:45, ó ní pé kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ ní ọ̀run. Ìyẹn ni pé láti fi Kristi hàn níwájú àwọn èèyàn kí wọ́n lè rí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ó ní pé ẹ wo verse 46, nítorí bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ yín kí ni ẹ̀yin ní?
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn agbowó òde ń ṣe. Yẹn ni pé ká fira wa sí ipò tó yẹ pé ẹlòmíì ò sí bẹ́ẹ̀, káwọn èèyàn lè mọ̀ pọ̀ ọmọ Ọlọ́run ni wá ní tòótọ́. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ wá wo, ẹ wá padà sí Luke chapter 6, Luke orí 6, àkàkà verse 39 báyìí nísìnyí. Ó ní ó sì pa òwe kan fún wọn: afọ́jú lè ṣe amọ̀nà fún afọ́jú bí? Nítorí náà ẹsẹ̀ tá à ń gbìyànjú láti ṣàlàyé kì í ṣe ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú wípé èèyàn ń fi owó sílẹ̀ nínú ìjọ, ṣùgbọ́n ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú àwọn ẹlòmíràn ni, bó ṣe yẹ ká fi Kristi hàn nínú ìbáṣepọ̀ wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037502801. Lẹ́ẹ̀kan sí,